Àbò.
Bambiala.
Alábí dada.
Bambiala.
Alájí orí burúkú.
Bambiala.
Alájí gàgà yìí.
Bambiala.
Mo ń kọrin ọ̀gbìn. Alábísà ẹlẹ́gbẹ̀. Èmi ń kọrin wọ́n ń gbè. Mo ń kọrin ọ̀ ń gbè.
Báwo ni wọ́n máa gbẹ́bọ sórí ìta mẹ́ta tó tún máa fi active sí?
Gẹ̀gìrì máa lọ.
Ọtọ́ gbé mi débẹ̀.
Ó fi ọjà báyìí.
Nígbà tí àwọn kan gbà mí jẹ tán lórí ọ̀nà mi, mo kọrin lọ́dọ̀. Mo kọ́ èlé pílé rẹ̀ láì rí èrò.
Ẹ ìgbóná bóòlù wọ́n ṣe ṣe gan-an tó fi dáàrin.
Ìsànú mi, olórí ọtí ẹ̀ ti dàpọ̀ gan. Olórí burúkú wèrè yìí ló mi lé mi bọ́lá tó ìta. Bí mo ṣe ń kí mi gbà bẹ́ẹ̀ kí n gbà bẹ́ẹ̀ kí n fò fẹ́ǹsì kí mo wọ mo bá já sílẹ̀ yìí, wèrè ló lé mi.
Wèrè ń lé ọ bọ̀, ọwọ́ ń lé ọgbọ́gbà wèrè. Ó túmọ̀ sí wípé wèrè ń bẹ́nu àkọsẹ̀jayé rẹ̀ ó tí ìyá ti pẹ́ ni.
Elédùmarè mi jẹ́.
Ọkọ ọ̀run, ọkọ ọ̀run o, ọkọ ọ̀run, ọkọ ọ̀run mi ṣóun nífẹ̀ẹ́ mi. Ọkọ ọ̀run, ọkọ ọ̀run, ọkọ ọ̀run, ọkọ ọ̀run, ọkọ ọ̀run, ọkọ ọ̀run mi ṣóun nífẹ̀ẹ́ mi. Bọ́n ṣe ṣe láyé náà ṣe lọ́run, ọkọ ọ̀run o, má gbàgbé, má gbàgbé o, má gbàgbé, má gbàgbé o, má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ, má gbàgbé àdéhùn tá a jọ ṣe. Ẹnì kejì mi, ọkọ ọ̀run mi, gbogbo ìgbà ni wọ́n máa ṣèrántí ẹ. Tí bá ti dé àárín ọmọ adarí wòrán. Ẹni tàwí fún ọba jẹ́ kó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ kó gbà ó. Àwí gbọ́ akọ́gbà ó máa kó bá ní. Áńgẹ́lì mi ti jíṣẹ́ fún mi.
Hello, báwo ni? Ah, mo really appreciate yín gan-an ni. As in, mi mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín. Tẹ́ bá ń gbọ́ èjìká tí ò jẹ́ káṣọ yẹ, ẹ̀yin ni o. I swear to God. Ah, wo. Kí ló ń sọ yìí? Ìgbà tí mo jó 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 tó ti rẹ̀ mí, in fact èmi kò mọ̀ pé ṣé èmi mo tiẹ̀ tún ṣe nǹkan nígbà torí ó tiẹ̀ ti rẹ̀ mí, mi ì expect pé mo lè jó irú ijó báyẹn. Àwọn pàdí mi tó kù ńkọ́? Okay, bá mi kí wọn o. In fact, ọkọ mi gan wà ní bedroom, ó ti rẹ̀. I was like, èmi gan ti rẹ̀ mí gan sef. Ó ṣé gan ni pàdí mi, thank you so much. On your wedding day, pàdí mi sẹ́, on your wedding day, a week before your wedding, màá ti wà ń bẹ̀. Wọ́n náà kúkú mọ̀ mí náà, ó mẹni tó o ní. Ah, tá máa fi lé pọtí fọ̀nà roka. Wàláì, èmi gan mo yóò máa jẹ́ pé ṣé èmi mò ń jó orin ijó yẹn? I was just like, ṣé èmi ni mò ń jó orin ijó yẹn? Because wọ́n ní tí ẹ̀yìn pé téèyàn bá ń ṣe nǹkan, inú èèyàn máa ń dùn. I was just happy, like mo tún wá lẹ́yìn pàdé mi tẹ́ tún wá ń ṣe dáadáa sí mi. Thank you so much, ẹ ṣé gan ni, ojú òní ti gbogbo wa. Thank you so much. Okay, ṣé o mọ nǹkan? Ẹ àti nǹkan tó bá ti fẹ́ nìkan fún yín, ṣé tó bá di ọ̀la, màá wá yọjú sí yín. Ṣé o ti yé báyìí? Nìkan take care yín dáadáa. Ṣé o ti yé báyẹn? Ẹ̀hẹ̀. Kò sí wàhálà, tó bá ti dàárọ̀ ọ̀la, màá wá yọjú sí yín nínú room yín. Okay, thank you baby. I love you. Ah, àwọn pàdí mi. Ah.
Ọkọ ọ̀run, ọkọ ọ̀run o, ọkọ ọ̀run, ọkọ ọ̀run mi ṣóun nífẹ̀ẹ́ mi. Ọkọ ọ̀run, ọkọ ọ̀run, ọkọ ọ̀run, ọkọ ọ̀run, ọkọ ọ̀run, ọkọ ọ̀run mi ṣóun nífẹ̀ẹ́ mi. Bọ́n ṣe ṣe láyé náà ṣe lọ́run, ọkọ ọ̀run o, má gbàgbé, má gbàgbé o, má gbàgbé, má gbàgbé o, má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ, má gbàgbé àdéhùn tá a jọ ṣe. Ẹnì kejì mi, ọkọ ọ̀run mi, gbogbo ìgbà ni wọ́n máa ṣèrántí ẹ. Tí n bá ti dé àárín ọmọ adarí wòrán.
Wí fún ọba jẹ́ kó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ kó gbà ó. Àwí gbọ́ akọ́gbà ó máa ń kó bá ní. Áńgẹ́lì mi ti jíṣẹ́ fún mi, ẹ̀dá tí mo dá ló kó bá mi. Ìgbọràn sàn ju ẹbọ rúrú lọ. Ọkọ ọ̀run, ọkọ ọ̀run o, ọkọ ọ̀run, ọkọ ọ̀run mi ṣòun nífẹ̀ẹ́ mi. Bàdógún ọdún, ogún ọdún wá pé, bàdọ́gbọ̀n oṣù, ọgbọ̀n oṣù wá kò. Ó mà ṣe, ó mà ṣe, ó mà ṣe. Ìfẹ́ àwọn adùn olóyin. Nígbàkigbà tí n bá rí ẹ, ọkàn mi á balẹ̀ bí omi àfòwúrọ̀ pọ́n. Ọkàn mi gbọ́. Ọkàn mi gbọ́, ẹnì kejì mi ó ṣe mí bí kò má ì lọ. Ní gbogbo ìgbà tí n bá ti rí ẹ. Ọ̀rọ̀ ọjọ́ sí tán ló máa lẹ́yìn o, èsì tí wá dé lọ́jọ́ ìní. Ọkọ ọ̀run tí wọ́n ń bínú, ó mà ṣe, ó mà ṣe, ó mà ṣe, ó mà ṣe, ó mà ṣe. Ẹni tá fi gbogbo ọjọ́ ayé ẹni fún, tó bá ṣe ní nìkan o, kò yẹ ká bínú. Àbínibí tí ń dání lọ́jọ́ tó ti pẹ́, bífẹ́ bá dà wá kò yẹ ká bínú. Akése rodò torí ọkọ ọ̀run, kó yẹ̀yìn padà o, kó lọ sọ́run, kó fàráyé sílẹ̀. Ọkọ ọ̀run mi ò má ṣe bínú sí mi, ọkọ ọ̀run mi ò má ṣe bínú.
Ẹnì kejì mi, ẹnì kejì mi, ẹnì kejì mi.
Ó mọ̀ pé kò sí béèyàn ṣe lè jẹ́ èèyàn gidi tó lówó tó lọ́lá. Tí ò bá tí níyàwó ńlé kò tí ì ṣọkùnrin. Bẹ́ẹ̀ ni. Let me call you back. Jẹ́ kí n pè ẹ́. Kí ni nǹkan tó ṣe ẹ́?
Kò sí anything wrong, okay. But mo rò bí ẹ ti wà ní bedroom gan ni.
No. Ó yẹ kí n ti wà nínú bedroom, but ṣé o mọ̀ pé oríṣiríṣi call àwọn máa gbà lé ní òní tó jẹ́, but kí ló ṣẹlẹ̀ tó yẹ pé ojú ẹ̀ le koko? Òní tó jẹ́ tó yẹ kó jẹ́ ọjọ́ ayọ̀ ẹ̀.
Kò sí anything wrong, okay now. Seriously, mo ti rí ẹ̀rín.
Ah, no, no, no. Eléyìí ń ṣe ẹ̀rín gidi. Ẹ̀rín kàlẹ́ lẹ́yìn náà. Ah, ṣé mi ò mọ ẹ ni? Ok. Ṣé o mọ̀ pé ọjọ́ òní, ọjọ́ ayọ̀ wa ni? Òní yìí jẹ́ ọjọ́ tí a ti ń retí tipẹ́tipẹ́. Èmi inú mi dùn jù. So, mo ṣẹ̀ṣẹ̀ gbà pé rírò ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run. Bíere bíere, so pàpà di tèmi. Ìgbà míì mo máa ń rò pé ṣé kò ń ṣe pé mo ti ń tanra mi, kí n má lọ joyè àfàdàpàkùn. Tí kún sá lọ, àdá náà tó sọnù. Ìwọ náà mọ̀ pé mo kì í fojú lẹ̀ fún gbogbo obìnrin.
Mo mọ̀ pé àwọn obìnrin pọ̀ tó máa ń lé ẹ kiri, tó dẹ̀ kí n fojú sílẹ̀ fún wọn. But ó yẹ kó mọ irú ìwà tí mo lè wù. You supposed to know the kind of person I am. I'm different from other girls. So you don't need to be scared. After all, I'm yours and you are mine forever.
Bó ṣe mọ̀. Tó bá ti lè mú kéèyàn ọmọbìnrin lọ sójú agbo, tí wọ́n sọ pé ẹ uncle, ẹ wá jókòó síwájú níbí, tíyàwó wà lẹ́yìn, tọ́kàn èèyàn dẹ̀ balẹ̀, obìnrin yẹn kò rẹwà nù.
Tòótọ́ ni.
Kò sí mo ṣe lè trust ẹ tó mọ̀. Ọkùnrin burú. Gbogbo ìgbà tí bọ̀bọ́ ẹ abẹ́fẹ́lẹ́ yẹn tó lọ máa ń yá mọ́tò lọ́dọ̀ dílà tó máa fi ń ṣàkọsí ẹ̀.
Ọlá pé mo trust ẹnu, but ìgbà míì ni màá tún máa rò pé ṣé pé ọgbọ́n yìí máa ń ní àti ìyàwó mi.
Kò sí nǹkan tábẹ́fẹ́lẹ́ fẹ́ offer mi. Ìyẹn kàn máa ń try àti pé kó nǹkan ṣe bóyá orí máa wà bẹ́ẹ̀ ni, and it's nothing, it's not even my test. So òun náà kàn try best ara ẹ̀ ni.
Ìyẹn náà tún pẹ́. Ọláìdé náà pẹ́ nù. Ṣé mo pé àwọn kankan wà tó máa ń sọ? Oh, Yorùbá ní tá bá dá ogún ọdún, ó máa pé. Tá bá dọ́gbọ̀n oṣù, ọgbọ̀n oṣù ó máa kú náà ni. Mo rántí ìlérí tó ń ṣe pé ọ́ máa rọ ní ọkọ mi tó bá dọjọ́ wedding. Wẹ́ ẹ mọ̀ rò pé nǹkan mi tún kú wájú mi báyìí. Àbí excuse mi sì tún wà tó fẹ́ give?
Kò sí excuse kankan. Lẹ́yìn ká ṣe kí ni, ká ṣe nǹkan tá a bá máa ṣe, ọjọ́ tá a dá, ó ti pé.
Ọlọ́run ọba mi. Wow. So, a jẹ́ pé kí ẹ máa pẹ̀lú.
Ẹ̀yin ọmọ adarí oorun o. Ẹ̀yin ti gbàgbé pé yèrèpè tútù òun ló wà jámúṣeré. Bó bá gbẹ tán, kò sí baba ńlá kú baba ẹni tó lè já. Èyí tí wá gbẹ o, ẹ̀yin ẹja wò, ẹ̀rí kó jáde lára jẹjú ata lọ.
Sórí wàá kọ́kọ́ bá mi gba ilé sọ́wọ́ báyìí.
Okay.
Ó wà tán wà báyìí. Ah! Oh, ìwọ gan ló yẹ kó máa bá mi gba gbogbo ilé. Ah! Ọmọ gbogbo ẹ̀ ló fún kàkàkà.
Tailor tó bá irun aṣọ yìí gan sí.
Ah, káfíńtà ni.
No wonder. Okay.
So, ṣé wọ́n ń ṣe?
Kò ní ìdí jàre, kò ní ìdí tí mo fi.
Yé! Yé! Ta ló nà mí? Yé!
Níbo? Kí ló ṣẹlẹ̀?
Kùndà.
Kí ló ṣẹlẹ̀ náà?
Tó nà mí.
Yé! Nà ẹ́ bẹ́ẹ̀ bá.
Yé! Yé!
Kí ló ṣẹlẹ̀ náà? Bíbí, kí ló ṣẹlẹ̀?
Yé!
Ẹ gbà mí torí Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀ náà? Ó dé.
Yé!
Ẹ gbà mí torí Ọlọ́run àti lórí ẹ̀rọ wàhálà dé. Kí ló ṣẹlẹ̀ náà?
Ọkọ ọ̀run, ọkọ ọ̀run o, ọkọ ọ̀run, ọkọ ọ̀run mi ṣóun nífẹ̀ẹ́ mi. Ọkọ ọ̀run.
Dókítà, ẹ jọ̀ọ́ bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Madam, calm
Kí n calm down. Mo ti calm down. Etí orí ẹ bá yàn gbọ̀, adájọ́ wọlé. Ah, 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 doctor, doctor, ẹ bá mi sọ̀rọ̀.
Calm down, yín kankan lè wà níbí báyìí.
Kí tún calm down. Ah, kí n calm down, kí n calm down, kí n calm down látànà. Kí n calm down. Ìmọ̀ condition tọkọ mi wá. Hey, orí mi, ṣàánú fún mi. Ṣàánú fún mi o. Ṣàánú fún mi. Ah, mo fẹ́ pẹ́. Ah, ah, doctor.
Madam, ẹ chill. Ah, ló ṣe yín báyìí?
Kí tún jí. Dókítà, ẹ jọ̀ọ́ torí lè bá mi sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Látàná tí mo ti gbọ́kọ̀ mi débi báyìí, ẹ sọ kọ́kọ́ fún mi, kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́ torí lè ṣàánú mi.
Ẹ madam, ẹ pẹ̀lẹ́, ẹ ní láti calm down.
Ẹ mo calm down, mo calm down, mo calm down.
Ẹ pẹ̀lẹ́. Ṣé nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé a kàn ń ṣiṣẹ́ ni, Ọlọ́run fi ìbùkún sí iṣẹ́ yẹn. Ṣé you understand? Ṣé mọ̀ nǹkan bí mo yín fún ọkọ yín treatment, wọn ò response to treatment yẹn. As in, kì í ṣe nǹkan tí mo expect pé ó máa máa give me, no give me. Yóò dàbí pé a treat wọn rárá. Ẹ jọ̀ọ́, ṣe bí ẹ sọ pé àná ni situation yẹn bẹ́ẹ̀ báyẹn.
Àná ni.
Ẹ wò ó, dàbí pé láti last month ni. Even Ẹ wo nǹkan tí mo bá mọ̀ pé mo kéré.
Ẹ má sọ pé ẹ kéré. Gbogbo àwọn èèyàn mọ̀ ní community wa pé ẹ̀yin ni number one. Ṣé bí ẹ̀yin tún ni family doctor wa?
Lóòótọ́, Ọlọ́run ni number one. Èmi ló kọ́ lè mọ ẹ̀bùn actually, Ọlọ́run ni number one. Ìmọ̀ nǹkan tí mi kàn tiẹ̀ lè sọ ni pé àyè tí mo fi lè advice pé yẹ kí n sọ̀rọ̀. Cause medical night tá à ń tọ́ yìí kò fààyè gba àwọn kọ́kọ́ báyẹn. But ẹ wúlò, èèyàn gidi ní ẹ, calm and nice, ẹ̀yin ni family doctor yín. Ẹ ẹ̀ kí n ṣèyàn báyẹn sí mi. So nǹkan tí màá kàn ní láti sọ fún mi pé lọ kún fún àdúrà. Ó máa ní nǹkan tó dáa ń fẹ́ àdélé tó tún kù jẹ lọ. Dáadáa ló máa bá alágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí mo dé mi bẹ́ẹ̀ ẹ̀mí tẹ́ bá máa àwọn pásítọ̀, tẹ́ bá rí àwọn àáfà tó hùjì tó lè ṣe prayer dáadáa. Ṣe understand?
Àti nǹkan tẹ̀ ń try àti sọ fún mi tí mo bá calm down, tí mo bá gbọ́ nǹkan tẹ̀ ń sọ yìí ni pé kí n tẹsẹ̀ lé bọ̀rọ̀ ọkọ mi.
No, mi sọ bẹ́ẹ̀ o.
Àti pé ẹ lè ṣe mọ́.
Madam, Ọlọ́run ló ń ṣe ẹ, calm down. Mi sọ pé kẹ́ tẹsẹ̀ lé bọ̀. Constitution kan yìí, ẹ ṣe mọ̀ pé ẹsẹ̀ ṣe nǹkan tí mo ṣáà try láti sọ fún mi pé ẹ máa pray. Ṣe gbọ́ mà?
Ah, doctor, kí n tẹsẹ̀ lé bọ̀.
Madam, ẹ wọ́n bọ̀ bá.
Ah, dókítà padà ti sọ̀rọ̀ kí n tẹsẹ̀ lébọ̀, kí n tẹsẹ̀ lébọ̀. Ta ni mo fẹ́ pè? Ta ni mo fẹ́ pè? Ẹ tí òun bá yóò gbọ́. Mo gbé yẹn wá débi báyìí lánàá. Wọ́n ní báwọn ò mọ nǹkan tó ṣe kojú tó mọ́. Ah, mo gbé. Ta mo fẹ́ pè? Ta mo fẹ́ pè? Ẹbí mélòó mo fẹ́ pè? Ṣé kì í pọ̀ rẹ́? Hello, Banky. Ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìbò lẹ wà? Ẹ wà lọ hospital. Ẹ jọ̀ọ́, ṣé mo hospital tá à ń lò yẹn? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ayé yóò ní bàjẹ́, orí burúkú ò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́, jẹ́ kí n rí i. Ẹ wò, ẹ wá bá mi ń tẹ̀jọ́ tó lọ. Mi tẹ mọ́ dìbà, mi mọ́ department tó ń wá, mi mọ́ di. Ah, ẹ wò, ẹ ṣáà wá bá mi, ẹ máa rí mi.
Ọkọ ọ̀run mi sóhun nífẹ̀ẹ́ mi. Bọ́n ṣe ṣe láyé náà ṣe lọ́run, ọkọ ọ̀run o má gbàgbé.
Bàbá, ìjọ tó lè gbà mí.
Ẹ̀yin, ẹ dúró, ẹ dúró. Èmi ló dé tẹ̀ ń gbọ̀n jẹ́wé ń jẹ́wé báyìí, tẹ̀ ń rawọ́ bí eṣinṣin tí ń bẹ lórí ìgbọ̀nsẹ̀? Èyí ti rí, kí ló ṣẹlẹ̀ gan-an?
Bàbá, àná ni ìgbéyàwó ìmọ̀ tó kọ́ mi. Bá a ṣe wọnú room ta ni òkè ká ṣe eré lọ́kọláya gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe nílẹ̀ Yorùbá tó bá ti dalẹ́ ọjọ́ ìgbéyàwó. Lójijì ó kò bẹ̀rẹ̀ sí ní pariwo pé wọ́n ń gbọ́ òun létí ni bàbá. Ààrẹ anybody tí mo kàn máa wọ body ẹ̀ báyìí, gbogbo ara ẹ̀ ti lé. Ní immediately lánàá bá gbé lọ sí hospital, bó ṣe di ọ̀rọ̀ ìwọ́n rí pé gbogbo ẹ̀ ti change, gbogbo body ẹ̀ ti change. Wọ́n ní pé kì í ṣiṣẹ́ àwọn, pé ká tẹ̀sẹ̀ lébọ̀. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀, bàbá, ẹjọ́ tó rọ lẹ́ ṣàánú mi.
Bàbá, hospital ni wà tó ti pè mí, àti hospital yẹn láti rush wá bíbá. Ẹ ṣàánú aládé, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ yín ti yé mi. Ńgbà tẹ́ ẹ ṣègbéyàwó, tẹ́ ẹ wá wọlé pé kẹ́ ẹ túṣu désàlẹ̀ kòkò, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Àmọ́ rí bẹ́ẹ̀, àmọ́ rí bẹ́ẹ̀. Bó ṣe yẹ kẹ́ ẹ ṣe lẹ ṣéun, ọkàn wá yíwọ́ ọmọ yín lọ́wọ́ ni. Àmọ́ bọ́rọ̀ bá rú ni lójú, àmọ́ bilẹ̀ léèrè ńlẹ̀ ń ṣe lọ́wọ́ lójú rẹ̀ rí báyìí. Ah! Àwọn àlùjànnú ti nà yí lánàá bàjẹ́. Káì, ọmọkùnrin ni wọ́n nà báyìí. Ọ̀dà kò séwu. Ẹ̀yin ẹ wá wò ó, gbogbo wa pátá la jọ fojú rí ń tó ṣẹlẹ̀ yìí, kọ́mọ̀ jẹ́mi nìkan. Ṣé Yorùbá mi yé yín? Ẹ̀yin àlùjànnú inú afẹ́fẹ́, ẹ yẹ parapọ̀, ẹ létí ró sójú àwọn ọmọ wọ̀nyí. Ẹ yẹ gbójú yín sókè báwọn, ẹ gbójú yín sókè. Ẹ̀yin àgbà tí ń bẹ lẹ́kùn lẹ́fẹ̀ẹ́, oníkèrè súkèrè, oníkèrè fàkèrè, ẹ jẹ́ onílẹ̀ ẹ̀bẹ̀.
Ẹni bí ọkàn.
Àkókò ti tó tí mo ń lọ sóde ayé, o sì gbà mí láyè kó jẹ́ n lọ.
Ń lọ sóde ayé lọ́dọ̀ àwọn ọmọ adarí oorun, ó sì mọ ọ̀rọ̀ àwọn ọmọ adarí oorun yìí.
Ẹnì kejì mi, mo ń ṣèlérí fún ẹ, kò sẹ́dá alààyè tó gorí mi.
Láwọn ọmọ adarí oorun tó ṣe pé bọ́n bá ṣe èèmọ̀ tán, wọ́n lè mọ̀ sáwọn. Àmọ́ bó o bá ti jó dá mi lójú wípé àgbà ní wà àgbà, arúgbó ní wà kókó. Bó o bá ti jó dá mi lójú pé mo ti fi ilẹ̀, bẹ́ẹ̀ náà ni ó bá nígbà tó bá fi padà dé. Ń yọ̀ǹda rẹ láti lọ.
Mo wá ṣèlérí fún ẹ pé ẹnikẹ́ni ò ní gorí mi yàtọ̀ sí ìwọ.
Bójú bá yọjú, sì rántí wípé ìta gbangba làgbà. Ìta ọba sí.
Wọ́n pẹ́ kójú ọ̀dá.
Ṣé ẹ ti rí i báwọn? Ẹ gbọ́ àbẹ́ ẹ̀ dáhùn.
Ah, ìyẹn ni pé ìtàkùn tó so mọ́ ìrókò ló jẹ́ kí igi fara gbọgbẹ́. Dádì, ẹ ṣàánú wa.
Ọ̀rọ̀ ẹ ṣàánú wa kọ́, kẹ́ ẹ mọ́ ṣàṣàkúṣà síkù. Ẹ̀yin ò mọ̀ pé ọkọ ọ̀run ní í yọ lẹ́nu. Àwọn ni ó lù nílùkulù. Àwọn tí ó sì lù yìí wọ́n ti lu aṣọ òfìrí lọ́jọ́ wọn jẹ́ ń yà tó bá wọn. Àwọn àlùjànnú ìlú Ẹ̀gbánú.
Bàbá, kí la ṣe ṣe dákun? Kí la ṣe ṣe jọ?
Kórí tó wá fẹ́ ná mi màá nà sà, ẹ ṣàánú wa.
Ẹ náwó.
Bẹ́ẹ̀ ni sà, mi kọ́ tó wá fẹ́ ná mi màá nà, ẹ jọ̀ọ́.
Àìgbọràn ní da kínní láàmú. Ṣé bí ó kìlọ̀ fún pé kọ́ mọ̀ ṣe é? Àbí wọn ò sọ fún ọ?
Wọn ò sọ nǹkan kan fún mi.
Ó ní wọn ò sọ kankan fún bàbá, ẹ jọ̀ọ́.
Wọn ò sọ nǹkan kan fún un. Ọ̀tún irọ́ ní ń pa ọ̀dà bí wọn ò bá sọ fún un. Ẹ gbójú yín padà sókè. Ilẹ̀ ẹ̀bẹ̀dà.
Mo ti wà ní lórúkọ bíbá yìí nù. Ok, street tó wà lọ́nà.
Ọba jẹ́ kó gbà ó.
Má pẹ́ padà, má pẹ́ padà. Àlàáfíà fún mi.
Ó máa kó bá ní.
Ẹ má bínú o.
Mo ò bínú.
Bí mo ṣe ń bọ̀ tí mo rí yín nínú mọ́tò tí ẹ ń sọ̀kalẹ̀ yẹn, ẹ̀mí rán mi sí yín.
Mo ò fi bẹ́ẹ̀ kanjú ẹni tí mo ṣe ń dúró dè gan bí báyìí gan kò tí ì jáde, but ó sà má yẹ kó.
Ẹ̀mí sọ fún mi wípé ẹ ń gbìyànjú àti ṣe nǹkan kan tàbí bí ìyàwó ṣá.
Oh, yes. Sọ pé babaláwo ni màá sọ pé ẹja náà, but mo wọ́n sì máa ń sọ sí pastor, yes.
Ẹ̀mí Olúwa ń sọ̀rọ̀ lọ́wọ́ ni.
Òótọ́ ni pé mo fẹ́ ṣe wedding láìpẹ́ yìí. Ṣé rí wedding yẹn máa jẹ́ nǹkan tí everybody máa gbọ́ because ọmọ tí mo fẹ́ bá ṣe wedding yẹn, ọmọ tí mo nífẹ̀ẹ́ gidi gan ni. Ah, ṣe understand? Ṣé hàn ọmọ tí yẹn bá nífẹ̀ẹ́ yẹn gbọ́dọ̀ ṣe káyọ̀. Ah, àwọn ará kò máa sí gan bọ̀. Ẹ máa invite ẹ̀yin náà.
Ọlọ́run máa mú ọjọ́ ró. Ṣe rí ohun tí ẹ̀mí ni kì í sọ fún yín, my brother, òun ni wípé ẹ gbìyànjú láti gbàdúrà tọ̀ nǹkan tẹ́ fẹ́ ṣe yìí. Ọ̀rọ̀ yín dàbí ìgbà tí èèyàn kan bá fẹ́ bá yínmíyínmí dunmí, a dẹ̀ kí ń bá yínmíyínmí dunmí. Ẹ gbàdúrà sí i, kódà kẹ́ tún wá àwọn onímọ̀, kẹ́ tún wá wọn lọ láti béèrè sí nǹkan tí ẹ fẹ́ ṣe yẹn.
Ok, pé kí n ṣe àdúrà. Ẹ lóòótọ́ nǹkan tí ó dá ń fẹ́ àdúrà, nǹkan tí ò dá náà ó náà dẹ́ ẹ àdúrà kò sí ìyẹn ò ń ṣe nǹkan tó le.
Ẹ wá wò ó. Nínú ìrìn àjò yẹn, a mú mi rí igbá kan, a mú mi rí èépín. Bákan náà, a tún mú mi rí ewé kan náà bákan lẹ́gbẹ̀ẹ́.
Pásítọ̀, ṣé babaláwo ni yín ni àbí wòlíì? Because ah, ẹ tún mú mi wọlé dì, èwo ni gbá, èwo ni pín, èwo tún lè wé kíní? Pásítọ̀.
Kì í ṣe bóyá mò ń pọ̀fọ̀ tàbí mò ń sọ̀rọ̀ kan, àṣàyàn ọ̀rọ̀ kan náà ni.
Àṣàyàn ọ̀rọ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Lẹ́mú lọ́dọ̀ abẹ́lẹ́bùbọn.
Rárá, mi mú yín lọ ilé Ifá kankan. Àmọ́ ohun tí a ṣáà mú mi rí ni wípé ẹni yẹn dàbí ìgbà tí ẹ fẹ́ fi tipátipá gba nǹkan lọ́wọ́ èèyàn kan ni tí Olúwa ti yàn fún tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Oh, oh. Nǹkan tẹ́ ń jẹ́ pé mi pé ọmọ tí mò ń sọ pé mo fẹ́ fẹ́, so ẹlòmíì ti ń fẹ́ tẹ́lẹ̀ tó dẹ̀ fẹ́ fẹ́ sílé, èmi wá fẹ́ fi tipátipá gbà, àbí? Ah, mo lè gbà yẹn. No, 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 no. Ẹ má yẹ kí n pe Fálékè, kí má pè mí, kí má pe ẹ̀mí nírọ́. Ah, ọmọ tó yẹ pé mi nìkan ni mò ń fẹ́ láti jọ, kò sẹ́ni tí ò mọ̀ mọ̀ mi. Sẹ́ni fẹ́ gbọ́? Mi ìlú mílíkì ẹ̀. Náà bá lè sọ pé nìkan bá mi.
Bẹ́ẹ̀ mi ṣe fẹ́ náà nìyẹn. Bẹ́ẹ̀ mi ṣe fẹ́ náà nìyẹn.
Ah, no, no.
Àmọ́ ẹ gbàdúrà dáadáa.
Ẹ ṣé.
Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín Ah, mo ò bínú.
Ẹ má bínú o. Yẹ, ó dáa. Olúwa ó ṣe o.
Ẹ ṣé o. Àwọn jígẹ́ ní èmi. Oríṣiríṣi máa ń bẹ tí wọ́n ti ń wá sáà ló ka ìdàgbà oríṣiríṣi ẹ̀ máa ń rí. Báyìí wá ti máa sọ fún mi kí pásítọ̀ mọ jíṣẹ́ fún ẹ̀ kó mọ dákọ̀ gbá, kó mọ dákọ̀ pín. Nígbà báyìí ló sọ pé ká lọ ra sìgìdì. In fact, ifá yóò já náà. Wo mo ti dá mi lójà oríṣiríṣi mo ṣe ń rí ní street yìí jàre, dá mi lóhùn, mo ti ń pẹ́ jù bíbá yìí. Ẹ̀ wá rí mọ́tò mi tajà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Agídí tèmi náà ti pọ̀ jù, mo ti máa sọ fún ẹ ti pẹ́. Láyẹ̀ ẹ ṣáà ti Wọ́n sọ fún un.
Ṣé wọ́n wí fún báwọn àbí wọn ò wí fún? Ẹ ti wá di fápòǹdà. Ẹ̀yìn ara ń tà mọ́ wínú.
Ṣé ẹ mọ̀ pé ọ̀wọ́n ní sọgbè ogbè sọ wọ́n ní àwọn ra wọn ní ṣe ra wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ká wí fún ni ká gbọ́, ó ní tí í ṣe é fún ni. Ká sọ̀rọ̀ fún ni ká mọ̀ gbà, ó ní tí í ṣe é fún ni. Adífá fún òró òró ń sawore ìlú èbó. Wọ́n ní kò rò ó rúbọ ká lọ ó dáa kábọ̀ ó sunwọ̀n. Òró pe fálèkì ó pọ̀ pẹ̀lẹ́ lólè, ó wá wojú ọ̀run yànyànyàn bí ẹni tí ò ní kú mọ́ láyé. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ẹ̀ ráyè òró bó ti korò jọgbọ́n ìjọgbọ́n ara rẹ̀ nù. Ẹ ti wá rí i pé wọ́n wí fún un báwọn.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ dákun, kí la máa ṣe sí ẹjọ́?
Ẹ̀yìn ọgbọ́n ń bẹ, á wà kéṣe rodò. Bá a bá ti kéṣe dódò, ara rẹ̀ ó sì yá. Ṣé ẹ gbọ́ Yorùbá mi dáadáa? Ẹ wá fọkàn ara yín balẹ̀. Gbogbo ń tọ́ wá yẹ ká ṣe pátá, owó ní ọ̀nà yín o.
Bàbá máa ń ná.
Ńgbà tá a bá kéṣe dódò, tá a tọ́jú rẹ̀ tán, ègbé òrègbè ègbé ó sì regbè. Ẹ wo ti kékeré kọ́, ọ̀pọ̀lọpọ̀ ń bẹ tó ṣe pé irú ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ń yọ ẹlòmíì lẹ́nu. Ọkọ ọ̀run a máa yọ ẹlòmíì lẹ́nu tí wọn ò sì ní mọ̀, iṣẹ́ ẹlòmíì ó dojúrú. Ẹlòmíì ọmọ bímọ báyìí, ọmọ rẹ̀ ó sì máa kú. Ẹlòmíì ó wọlé ọkọ kò ní róyún ní débi tí ọ̀rọ̀ mọ bí. Ẹlòmíì ó tiẹ̀ máa lóyún, oyún ọ̀hún ó sì máa wálẹ̀, ó lè wálẹ̀ lóṣù 2, ẹlòmíì oṣù 3, tí wọn ò ní mọ̀ pé ọkọ ọ̀run ní ń dà wọ́n láàmú. Ẹ dúpẹ́ pé tí yín tètè farahàn. Ọ̀pọ̀ ń bẹ bẹ́ẹ̀ títí wọn ò farahàn títí tẹ dọjọ́ ogbó. Àìbèrè ọ̀nà ní ọ̀jẹ́ wọn mọ̀nà. Ẹni ọba ti béèrè ọ̀nà yọ mọ̀nà. Ẹ káre, ẹ káre, ọ̀ya ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀. Ọ̀ya ẹ nàró sára, ẹ̀ǹsó lágbàlá lọ, ẹ̀ǹsó lágbàlá lọ.
Akẹ́sẹ̀ rodò torí ọkọ ọ̀run kó yẹ̀yìn padà o, kó lọ sọ́run kó fàráyé sílẹ̀. Ọkọ ọ̀run mi ò má ṣe bínú sí mi, ọkọ ọ̀run mi ò má ṣe bínú. Kádàrá ló so wá papọ̀, kádàrá ló sì tàn yá wá. Àdániwáyé ti tán mi dá, akúnlẹ̀yàn làdáyé bá. Ọkọ ọ̀run mi ìpínyà lóde.
Akọ́dá ayé ìbà, aṣẹ̀dá ọ̀run ìbà, ìbà àwọn tó ti kọ́ dá kí n tó mọ̀ dá, ìbà ẹ̀yìn tẹ́ ẹ kọ́ tẹ̀ kí n tó mọ̀ tẹ̀. Aṣẹ̀dá ìbà ilẹ̀ ọ̀gẹ́dẹ́ abọ́kọ́ yẹrí alákòwò ẹ̀bẹ̀ yín yàmi àfíjọ ẹlẹ́yẹ tí jẹ ní gbangba oko. Ìbẹ̀ yín yàmi àfíjọ ẹyẹ àdàbà tí jẹ láwùjọ òrófó, ẹ̀yin lọ́ta kí n gorí ẹṣin, ẹ̀yin lọ́ta gidigidi gorí ìrókò. Ìbà olúwo, ìbà ejùgbọ̀nà, ìbà lónìí àdáṣe ní humọ, ìbà ò gbọ́dọ̀ humọ ènìyàn. Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀, ló bá ló bá. Ọ̀ya gbé lẹ́bàá gbé lẹ́bàá. Pàóró gbàlà, pàóró gbàlà, borí báyé ló bí lábálẹ̀. Lábálẹ̀ ló bí ọlọ́mọ ìrígbèjì, òré lomi yan, òré lọlọ́kà, òré lalákùkọ gàgàrà abógbé lórí yanranyanran. Ọmọ ekútàn ni wọ́n ní kẹ́ ẹ mú wá, wọn ní kẹ́ ẹ mọ́ ọmọ ọlọ́ràn wá. Ìwọ ti dọmọ ọlọ́ràn lónìí, èèwọ̀ òrìṣà, ìjì kan ò ní jà kó gbódó, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ kan ò ní jà kó gbọ́ lọ. Bíjì bájà tó pa okùn tó pa ẹkẹ́, adàtòrìbèlèjà sí àtòrìbèlèjà sí ní igi òrìṣà. Ìwọ ti dàtòrìbèlèjà sí igi òrìṣà lónìí, kíkú ọ dá ọ sí, kárùn ò dá ọ sí, wo kinní kan ò ní ọ ṣe, aburú ò sì ní ṣe ọ. Sùkúgbadé ọmọ tó òsèmi ní gbókun ọmọ gómìnà ajíkágboro arìnkágboro òjì ní kùtùkùtù fomi ìgboro bọ́jú. Ara ni mo yá o, èrò ni mo sàn, ọ̀gángan ni mo run, orí òtólú àyàjímọ́gìrì olúmọ̀hún èṣù ọ̀dàràmọ̀hún ajíbówú alágbẹ̀dẹ ọ̀run lágbọ̀rànhùn onísọ̀nà ibẹ̀ oníbodè oníwọ́wọ́ jíwọ́wọ́ wọ́wọ́ ọdẹ ilé ayé gbógìrì ọdẹ òde ọ̀run akídó akìdó akídókìdó mà fún rẹ̀gẹ̀dẹ̀ kárùn ọ̀dá ọ sí wo kíní kan ò ní ọ ṣe jẹ́gẹ́ báyìí lọ́kọ́ gbó jẹ́gẹ́ ńláda gbó orí ò ní fọ ẹ̀dọ̀ ò sì ní dùn ọ́. Yóò bá mi yí ọ sórí gbogbo aburú tí ń bẹ lórí rẹ tí ń bẹ níwájú rẹ lónìí, ó ti bódò lọ, ìwọ ti kéṣe rodò, ẹbọ ti fín, ẹbọ rẹ sì ti dà, ẹbọ rẹ ti dòde ọ̀run gúregúre. Sọ ọgbọ́n Yorùbá mi, nǹkan kan ò ní ọ ṣe, kó o wá fọkàn ara rẹ balẹ̀. Sọ ọgbọ́n, kó o lọ rèé sinmi. Ẹ ẹlẹ́wọ̀nù.
Ẹ̀yin ọmọdé yìí rú.
Ẹ̀yin wò mí, báwo bá pawó àwọ̀ ajá ní hòó hòó hòó, àwo kì í pawó àìjẹ́.
Ẹ̀yin ọmọdé yìí rú, ẹ dá mi lóró, ẹ ká mi lóyún ọ̀kan.
Ọ̀kàrẹ̀ bẹ́ẹ̀ ni lóòótọ́, ọmọ aráyé burú, ọmọ aráyé burú jọjọ. Ayé la ká títí tí òkun wọ̀, adayé síwájú jagunlabi tún wọ́ rúru bọ̀ lẹ́yìn. Ayé àká àkátẹ́ ẹni àrà nífẹ̀ẹ́ ẹ̀yin, ṣùgbọ́n síbẹ̀ èbùrẹ́ mo fẹ́ kó o jẹ, èbùrẹ́ awo olùgbẹ̀bẹ̀, kó o wá dákúndábọ̀ kó o fi èdè nú.
Ẹ̀yin lọ́pọ̀ lè kó wá jà, ẹ tún polóko wá mú.
Wò mí, mo fẹ́ kọ́ dákun dábọ̀ kó o fi èdè nu. Mo fẹ́ kọ́ jọ̀wọ́ ọmọ yìí sí kí kálukú ó ṣe tiẹ̀ lọ́tọ̀, kí wọ́n ó ṣe tọ̀dọ̀ rẹ lọ́tọ̀, kóun náà ó ṣe tọ̀dọ̀ rẹ̀ lọ́tọ̀, kára yẹ ọmọ gbáyé kérò wàrún ọmọ gbé wàrún. Torí gbogbo igi igbó ni wọ́n parapọ̀, wọ́n kọ̀ pé adarí, wọ́n ní kọ̀ pé adarí ọmọ ṣe tiẹ̀ lọ́tọ̀. Gbogbo èèrà parapọ̀, wọ́n kọ ìkàmùdù, wọ́n ní kíkàmùdù ọmọ ṣe tiẹ̀ lọ́tọ̀. Mo fẹ́ kọ́ wá jọ̀wọ́ ẹ̀ sí kọ́ ọmọ ṣe tiẹ̀ lọ́tọ̀. Ọ gbọ́dọ̀ gbọ́ ni, torí àbámọ́dá kì í dá tiẹ̀ kó mọ̀ sẹ̀. Àbátálágẹmọ bá dábàá ń lò sọ òkè gbà, òjọba ń loró náà mú gí òjọ́ loró tọ̀ múlẹ̀ tẹ́gùmọ̀dẹ níṣẹ́ láwùjọ àwọn ẹranko. Bẹ́yìn iwájú bá gẹ́ran báyìí níṣẹ́ lè rí gí gbà. Èyí tí mo wí kọ́ sẹ́ni ọ̀ya máa yọ̀ǹda rẹ̀ báwọn. Ọ̀kárí ọ̀kárí, mọ́ ọ lọ bó ti ń lọ. Àjímórílégbó báyìí ń tọgbá, àfàjùnú ń tìgbín, àrìbù èjì ń tọkùn, àtẹ̀mẹ́rẹ̀ ń tọ̀pọ̀lọ́, abímọkú òní sẹ́kùn tiẹ̀ dọ̀lẹ́ ẹnu mi àgò. Yìí tí mo wí lónìí kàṣà ìṣe, mo ti gbélé arọ́mọrọ àṣẹ, mo gbélé arọ́mọrọ bàbá, gbogbo ohun tí n bá wí lónìí àṣẹ ni. Kọ́ ọmọ lọ báwọn arọ̀wá kan kì í wẹ̀yìn, arọ̀wá kan kì í wẹ̀yìn. Ọ̀kárí ọ̀kárí, ẹ ìwò. Akérèmọgbádà akérèmọgbàdà, àkàrà tó bá ti tóbi nígbà yìí láàrin agbada, èfún òní fún ata kó má lè ta, èdè òní diyọ̀ kó má lè dùn, àtẹ̀fún àtẹ̀dì òní bẹ́ẹ̀ pupa kí wọ́n má lè lékè omi. Bọ́mọ aráyé bá parapọ̀ bí wọ́n bá dì ọ́ lọ́wọ́ wọn kàṣà ìtú ọ lẹ̀, ìwọ ti jàjà bọ́ǹtì ẹnu. Ọ̀gbọ́n mi ọ̀kadì ọjà
Akẹ́sẹ̀ torí ọkọ ọ̀run kó yẹ̀yìn padà o, kó lọ sọ́run kó fara yìí sílẹ̀.
kí ni gbolo báyìí lẹ́dìyẹ́ bọ̀
Ọkọ ọ̀run mi ò má ṣe bínú sí mi, ọkọ ọ̀run mi ò má ṣe bínú. Kádàrá ló so wá papọ̀, kádàrá ló sì tún yá wá. Àdániwáyé ti tán mi dá, akúnlẹ̀yàn làdáyé bá. Ọkọ ọ̀run mi ìpínyà lóde o, ò má ṣe bínú. Kádàrá ló so wá papọ̀, kádàrá ló sì tún yá wá. Àdániwáyé ti tán mi dá, akúnlẹ̀yàn làdáyé bá. Ọkọ ọ̀run mi ìpínyà lóde o, má ṣe bínú, ó di gbére. Olúwa ní ṣọlá abẹ́fẹ́ ló forí ṣàkàwé. Àjẹwọlé ọmọ Táyọ̀ ló ní kẹfì kọ́gbọ́n ọkọ ọ̀run. Directed by Falore Tobiloba Abẹ́fẹ́.
Ògbè sára ògbè sòrò adígbà fún àti ìníjọ́ tí lọ rè tó ògún nífà ó tó ògún nífà ara ògún sì dé kókó bí ọ̀tá.
Àmọ̀nà mọ́tò láàárọ̀, àmọ̀nà lọ́sẹ̀ láti fi gbogbo ara gírísì.
Ọ̀gá mi o.
Ọ̀gá mi, ẹ káàbọ̀, ẹ ní ta ẹ ní parẹ́ máyé.
Ìpàdé wo ni ẹ̀yin méjì ń ṣe lọ?
How many times will I tell you? Mo ní gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí, kó má máa pẹ́ lórí ẹ̀ mọ́.
Nígbà tó o ti ṣe tán báyìí, iṣẹ́ tìró kan lè ní oṣù.
Ìwọ ojú mi ni kí n wò wọ́n bínú.
Etí ẹ̀ ò gbọ́ tọ́gà ń tẹ́wọ̀n náà.
Who be like?
Ilé ló burúkú ẹ̀, Dangote ló up light.
Orí ẹni lọ́lọ́ Ìjẹ̀ṣà.
Ìjẹ̀ṣà ni ó Báwo Ìjẹ̀ṣà yìí ṣe bó ti ṣe yìí?
Ìjẹ̀ṣà ní mèrè.
Ìjẹ̀ṣà yìí fẹ́ dọ́gbọ́n gbẹrù lọ́wọ́ ẹlẹ́rù.
Àti ẹ̀bùn ìjọba.